A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ilé-ẹjọ́ Gíga tó fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Èkó ti dá ẹjọ́ fún tọkọ-tìyàwó kan, Harry Nwanne àti Olúwakẹ́mi Ọdẹ́múyìwá, pẹ̀lú ilé ìjọsìn Temple International Church. Adájọ́ Mojísọ́lá Dàda ni ó gbé ìdájọ́ kalẹ̀ lẹ́yìn tí ìwádìí ṣe àfihàn wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Bákan náà ni adájọ́ pàṣẹ fún olùjẹ́jọ́ kẹta tí í ṣe ilé ìjọsìn kí wọ́n gba ìwé àṣẹ rẹ̀ kí wọ́n sì tì í pa látàrí bí wọ́n ṣe ń fi ilé ìjọsìn àti orúkọ Ọlọ́run ṣe jìbìtì. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ni ó pe ẹ̀sùn oníkókó méje tí ó dá lórí àfọwọ́rá, àìṣòtítọ́, jìbìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kan àwọn olùjẹ́jọ́. Nígbà tí àjọ EFCC kọ́kọ́ fi ojú wọn ba ilé-ẹjọ́ ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2020, wọ́n bẹ̀bẹ̀ wípé àwọn kò jẹ̀bi ẹ̀sùn. Bí ìgbẹ́jọ́ ṣe ń lọ lọ́wọ́ ni abánirojọ́ Babátúndé Ṣónáìkì ké sí ẹlẹ́rìí márùn-ún nígbà tí àwọn afẹ̀sùnkàn ké sí ẹlẹ́rìí méjì. Nígbà tí adájọ́ ń gbé ìgbẹ́jọ́ kalẹ̀ ni ó fìdí ẹ̀ múlẹ̀ wípé abánirojọ́ fi ẹ̀rí hàn gbangba wípé lóòtítọ́ ni wọ́n fi ọgbọ́n àrékérekè darí mílíọ̀nù 10 náírà sí àpò ara wọn, ogún tí í ṣe ti olóògbé Ìyáàfin Janet Adéọlá Ọdẹ́múyìwá. Àjọ EFCC ṣe ẹ̀sùn wípé wọ́n dọ́gbọ́n ta ilé olóògbé tí ó wà ní Plot 32, Block 9, Magodo, Ìkẹjà fún ọ̀gbẹ́ni kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kingsley Atere ní ₦42 million pẹ̀lú àwáwí wípé àwọn gba àṣẹ lọ́wọ́ ẹní ní ilé kí wọ́n tó tà á. Èyí ló mú adájọ́ rán Nwanne ní ẹ̀wọ̀n ọdún 10 nígbà tí Ọdẹ́múyìwá gba ẹ̀wọ̀n ọdún 6. Bákan náà ni adájọ́ pa á láṣẹ kí àwọn tí wọ́n rán lọ ẹ̀wọ̀n wọ̀nyí dá ₦31 million padà fún ojúlówó olùṣẹ̀sùn láàárín 60 ọjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká àgbà amòfin àti olùdásílẹ̀ Ifásitì Afẹ́ Babalọ́lá, Ààrẹ Afẹ́ Babalọ́lá ti ṣe ẹ̀sùn wípé agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Délé Fárótìmí ba òun lórúkọ jẹ́ pẹ̀lú ìwé tí ó tẹ̀ síta láìpẹ́ yìí. Ẹ̀sùn yìí jẹ jáde láti ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ tí ó ní í ṣe pẹ̀lú ìjà ilẹ̀ tí ó ti ń wáyé láti ogún ọdún sẹ́yìn. Nínú ìwé ẹ̀dùn ọkàn petition tí wọ́n kọ ránṣẹ́ sí Kọmíṣánná Ọlọ́pàá Ìpínlẹ̀ Èkìtì Adéníran Akínwálé ní Babalọ́lá ti yànnàná bí iléeṣẹ́ rẹ̀ ṣe ṣe àwárí ìwé Fárótìmí tí ó pe àkọlé rẹ̀ ní Nigeria and Its Criminal Justice System pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìbàjẹ́ tí ó kún inúu rẹ̀. Babalọ́lá ní ìwé yìí kún fún oríṣiríṣi ọ̀rọ̀ ìbàjẹ́ tí ó bà á lórúkọ jẹ́ pẹ̀lú iléeṣẹ́ rẹ̀ law firm bí ó ti fi ẹ̀sùn kan iléeṣẹ́ rẹ̀ wípé iṣẹ́ tó lòdì sófin ni wọ́n ń ṣe. Ó fi kún un wípé nínú oṣù kọkànlá ọdún 2024 tí ọ̀kan lára àwọn agbẹjọ́rò wọn rin ìrìnàjò nípasẹ̀ pápákọ̀ òfuurufú Murtala Muhammed ra ìwé Fárótìmí yìí, ó kà á ni ó súré pe àkíyèsí Babalọ́lá sí ohun tí wọ́n kọ sínúu rẹ̀. Bákan náà ni àwọn agbẹjọ́rò mìíràn náà ṣe bákan náà. Babalọ́lá ṣàlàyé wípé ìwé yìí fi ẹ̀sùn kàn án wípé òun ń fi ìwà ìbàjẹ́ ba ilé-ẹjọ́ tó ga jùlọ jẹ́ láti ọdún pípẹ́, òun ló yọrí sí gbogbo ìwà ẹ̀sùn àìṣòdodo tó ń lọ ní ẹ̀ka ìdájọ́. Babalọ́lá ní irọ́ pátápátá gbáà ni gbogbo ẹ̀sùn wọ̀nyí, wọ́n kàn fẹ́ fi ba òun lórúkọ jẹ́ ní, tàbùkù iléeṣẹ́ rẹ̀ kí àwọn oníbàárà má baà ní ìgbẹ́kẹ̀lé nínú wọn. Ẹ̀sùn ilẹ̀ kan ni ó ní í ṣe pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó tí ẹbí Ọjọ́mú tà fún oníbàárà wọn kan tí ẹbí Ọjọ́mú tún fẹ́ gbà padà lọ́wọ́ oníbàárà lẹ́yìn tí wọ́n ti tà á. Ìdájọ́ ilé-ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí dá awuyewuye sílẹ̀ láàárín àwọn ẹ́stéètì bíi Pink Estate, Nicon Estate àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn tí ilé-ẹjọ́ ti dá ẹbí Gbàdàmọ́sí Ẹlẹ́tù láre, Babalọ́lá ní Fárótìmí fi ẹ̀sùn kan òun nínú ìwée rẹ̀ lórí ọ̀rọ̀ yìí wípé òun ṣe lòdì sófin nítorí Fárótìmí jẹ́ agbẹjọ́rò fún ọ̀kan lára àwọn ilé àkọ́tà wọ̀nyí. Ọjọ́rú ní ilé-ẹjọ́ Májísíréètì fi Fárótìmí sí ọgbà ẹ̀wọ̀n ní Adó-Èkìtì lẹ́yìn tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú un lórí ẹ̀sùn oníkókó 16. Lára rẹ̀ ní ìbanilórúkọjẹ́. Bí Babalọ́lá Ti ń pè wípé kí wọ́n ṣe ìwádìí gbogbo ọ̀rọ̀ tí Fárótìmí sọ sínú ìwée rẹ̀, kí wọ́n gba gbogbo ìwé yòókù kí ó sì má ní àǹfààní àti pín in kiri mọ́. Babalọlá tí ó pe ara rẹ̀ ní òpómúléró nínú iṣẹ́ òfin orílẹ̀-èdè ní 60 ọdún rèé tí òun ti wà lẹ́nu iṣẹ́ agbẹjọ́rò tí epo ò sì kán sí aṣọ ààlàa rẹ̀ rí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Erhiatake Ibori-Suenu, ọmọbìnrin gómìnà àná fún ìpínlẹ̀ Delta James Ibori, pẹ̀lú àwọn mẹ́rin mìíràn láti ẹgbẹ́ òṣèlú Labour ni wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lónìí Ọjọ́bọ̀. Bí wọ́n ti ṣe àwáwí ìpínyà tó wà láàárín ẹgbẹ́ òṣèlú Labour fún ìdí tí wọ́n fi bọ́ọ̀dì sí ẹgbẹ́ òṣèlú APC. Ibori-Suenu tó ń ṣaṣojú Ethiope Federal Constituency ni wọ́n yàn láti ẹgbẹ́ òṣèlú PDP. Orúkọ àwọn mẹ́rin yòókù ni Tochukwu láti Imo, Donatus Matthew Ọlọ́kadà láti Kaduna, Bassey Akiba láti Cross River àti Iyawe Esosa láti Edo. Ìgbésẹ̀ yìí ṣojú Senator Adams Oshiomhole láti Edo, Edada Fanon láti Delta, Thomas Joel Onowakpo láti Delta àti Asuquo Ekpenyong láti Cross River. Ṣùgbọ́n Deputy Minority Whip George Ozodinobi sẹ́ wípé kò sí fàákájàá láàárín ẹgbẹ́ òṣèlú Labour, àwọn tí wọ́n ń sọ èyí kàn fẹ́ fi tàbùkù ẹgbẹ́ ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká aláwàdà skit maker orí ẹ̀rọ ayélujára Taaooma pẹ̀lú ọkọ rẹ̀ Abdullah ti bí ọmọ wọn àkọ́kọ́, Armani Green. Taaooma ṣe àfihàn ìròyìn ayọ̀ yìí lónìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram. Taaooma tí orúkọ àbísọ rẹ̀ ń jẹ́ Maryam Apaokagi di ìlúmọ̀ọ́ká nípasẹ̀ àwàdà rẹ̀ tí ó ń yànnàná ìgbésí ayé àwọn ìyá lórílẹ̀-èdè Nàìjíríà. Taaooma ṣàlàyé wípé ọmọ rẹ̀ wáyé ní ọjọ́ 7 oṣù kọkànlá ọdún 2024. Ìròyìn ayọ̀ yìí ti mú kí àwọn olólùfẹ́ẹ rẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ máa fi ìkíni kú oríire ránṣẹ́ sí i lọ́tùn-ún lósì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.